Alhamdulillah wa salatu wa salam ala rasulillah. Salamu alaikum wa rahmatullahi ta'ala wa barakatuh. Àlàyé nípa ẹni tó ń pè nǹkan míì yàtọ̀ sí Ọlọ́run Ọba àlekèọlá, bóyá àǹjọ̀nú ni, bóyá màláìka ni, bóyá àwọn ànábì ni, bóyá àwọn ẹni ire nínú àwọn àfáà ni, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àkọ́kọ́ ni pé ká máa pè nǹkan míì yàtọ̀ sí Ọlọ́run Ọba àlekèọlá, ìmẹ̀bọ mọ́ Ọlọ́run Ọba àlekèọlá ni. Torí pé ta bá ń pè èèyàn, ta bá ń pè ànábì, ta bá ń pè màláìka, ta fẹ́ kó mú nǹkan kan kúrò fún wa. Eléyìí ìjọsìn ni. Ìjọsìn sì rèé, a kì í kọjú rẹ̀ sí ẹlòmíì yàtọ̀ sí Ọlọ́run Ọba àlekèọlá. Ọlọ́run Ọba tí ọlá rẹ̀ ga jùlọ sọ fún wa nínú Suratul Jinn. Ọlọ́run Ọba sọ pé wala tad'u ma'a Allahi ahada. Ẹ gbọ́dọ̀ pé nǹkan kan mọ́ Ọlọ́run Ọba àlekèọlá. Ìtumọ̀ rẹ̀ ni pé a gbọ́dọ̀ pé ẹlòmíì, nǹkan tó bá wù kó jẹ́ yàtọ̀ sí Ọlọ́run Ọba àlekèọlá láti mú aburú kúrò fún wa àbí láti jẹ́ kí dáadáa kàn wá ju Ọlọ́run Ọba àlekèọlá lọ. Torí pé ìmáa pè fún dáadáa àbí ìmáa wá káburú jìnnà síyàn, ìjọsìn ni. Gbogbo wa sì la sọ nínú Suratul Fatiha tá a máa ń sọ gbogbo wa pé iyyaka na'budu wa iyyaka nasta'in. Pé Ọlọ́run Ọba àlekèọlá, ìwọ la máa wá lólùrànlọ́wọ́, ìwọ la sì máa wá lẹ́ni tá máa jọ́sìn fún. Kò wá tọ́ fún wa ká máa pe nǹkan kan yàtọ̀ sí Ọlọ́run Ọba àlekèọlá. Torí pé Ọlọ́run Ọba àlekèọlá òun ló kápá gbogbo nǹkan tá à ń wá pátá. Ẹlòmíì wà yóò wá fẹ́ ṣe àdúrà, yóò máa porúkọ ànábì, yóò máa porúkọ màláíkà, yóò máa porúkọ Jibril, yóò máa porúkọ Mikael. Ẹlòmíì wà orúkọ àǹjọ̀nú yóò máa pè, yóò pè mọ́ Yálà Látìfù, yóò pè mọ́ gbogbo ẹ̀, yóò dápọ̀ fúnra wọn. Gbogbo eléyìí ìmẹ́bọmọ́ Ọlọ́run Ọba àlekèọlá ni o. Gbogbo àwọn tí àwọn èèyàn ń pè yìí, wọn ò ní kápá kankan láti mú aburú kúrò fún yàn tọ́lọ́run Ọba àlekèọlá bá gbèrò aburú pẹ̀lú yàn. Bákan náà, wọn ò sì ní kápá láti fi dáadáa kan yàn tọ́lọ́run Ọba àlekèọlá bá ń pè dáadáa yìí o, yóò dọ́dọ̀ èèyàn ṣá àbí kò ní dọ́dọ̀ èèyàn. So Ọlọ́run Ọba àlekèọlá gbọ́dọ̀ máa pè, a gbọ́dọ̀ máa pè nǹkan kan bó tilẹ̀ wù kó mọ ju Ọlọ́run Ọba àlekèọlá lọ ní gbogbo ìgbà àti àsìkò tá a bá wà. Now, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé nípa àwọn àlàyé ẹ̀sìn lọ́lọ́kan òjọ̀kan, ẹ kàn sí wa lórí àwọn social media channel wa, YouTube, Facebook, Twitter, Instagram pẹ̀lú username I Study Islam, òun ni username wa. Kọ́lọ́run Ọba àlekèọlá kó fi ẹ̀sìn ẹ̀yẹ gbogbo wa.